Are you tired of living in spiritual bondage? Would you like to know what tomorrow holds for you without external help? Imagine a life where the extraordinary becomes part of your everyday. How to Become Extraordinary in the Ordinary is not just a book. It is a gateway to spiritism, wisdom, spiritual knowledge, spirit science, and spiritual energy that reveals the inner power already within you.
Téèyàn bá lọ sórí òkè, àwọn ẹ̀mí wà ń bẹ, àǹjọ̀nú ló wà lórí òkè. Gbogbo òkè ayé, àwọn àǹjọ̀nú ló wà ń bẹ, àwọn àlìjọ̀nú ló wà ń bẹ. Téèyàn bá dẹ̀ pè wọ́n bó ṣe yẹ kó pè wọ́n, wọ́n á dáhùn sí béèrè ẹ̀. Kí ló ń dún lára irin tá à ń bọ? Kí ló ń dún lára òkúta tá à ń pè tó ń dáhùn? Wọ́n láṣìírí ẹ̀ ó kéré gan. Ọjọ́ wo ló já ewúro ní tí ò korò?
Kò sí.
Wọ́n ní Ọlọ́run tó dá ẹ kò ní ṣọba tí ò ní dá ẹ lóhùn. Ìwọ ló ìdọ́lọ́run ẹ mọ̀. Gbogbo ibi tí wọ́n bá ti ń dẹ́rù ba ẹ, wọ́n fẹ́ farabalẹ̀ study wọn, wọ́n fẹ́ mú ẹ lẹ́rù. Má ṣe báyìí o, má ṣe báyìí o, ò ní rí gbádùn ayé, ò ní wọ́jọba lọ́run, ò ní ṣe kìíní ẹ̀ wádìí ẹ̀ dáadáa, nǹkan kan wà ní díẹ̀ ni. Báwo ló ṣe fẹ́ di àbàmì èèyàn tí wọ́n á sì máa wẹ̀ léèyàn lásán?
Bí yóò sì dẹbọra.
Èyí ó ti dòṣà. Conclusion náà fi sọ pé yá máa bẹ̀ lọ́wọ́ every time, 24/7. Ah ah, báwo lèèyàn ṣe ń pe Ọlọ́run fún ìdí ọjọ́ 7? Yes, àwọn ti pẹ́ jù o, àwọn ti pẹ́ jù.
7 days Marathon prayer.
Àwọn ti pẹ́ jù. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ọlọ́run, ah ah, ọba tó dá yé òun ọ̀run wá jìnnà tó bá yẹn, ṣé kùrùkùrù ń di Ọlọ́run lójú ni? Tẹ́ ẹ bá ròyìn agbára fún wa nínú ìwé ẹ̀sìn, tẹ́ ò lè practice ẹ̀, tẹ́ tún kọ́ lọ́dẹ sẹ́yìn, tẹ́ ń kọ́ ọlọ́pàá sẹ́yìn, agbára yẹn wà. Ẹ̀ ń tàn wá ní o. Ẹni tó já sí pé ó sọ pé Ọlọ́run òun kò sí ohun tí ò lè ṣe, tó wá síkì tán rù lọ lóyìnbó lọ tọ́jú, Ọlọ́run ẹ ò rí, òun parọ́ ni. Níjọ́ tèmi ti wà lábẹ́ àwọn ẹ̀mí Ọlọ́run, èmi ò lọ hospital kankan àti ìdílé mi o. Kí là ń lọ ṣe? Ejò tó wà láàrin cross, ẹ bá wo symbol medical dáadáa, ilé ejò lọ ṣe ń bẹ̀? Kí lẹyẹ ń ṣe? Ẹyẹ, ẹyẹ, ẹyẹ ẹlẹ́yẹ, kí ló ń ṣe nínú coat of arm? Kí lẹyẹ ẹlẹ́yẹ ń ṣe nínú logo àwọn army? So lẹ́yìn náà ni pé mat wa pọ̀, mo ṣàlàyé mat náà síbẹ̀. Mat of connectivity ni o, astral mat ni o, mat tó lè gbéyàn lọ sínú ayé mi, kò lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Wákàn jókòó lórí mat wà lẹ́ni bómi. Mat mi tí wọ́n sùn sórí ẹ̀ tó máa múyàn máa lọ rí àṣírí ayé. Mat tí wọ́n wà lórí ẹ̀ tó máa múyàn lọ rí àná.
Ṣé ẹ lè ra àwọn mat yẹn rà?
Tí nǹkan bá yá àyàn lọ́wọ́ yìí, tó bá jọwọ́ ọ̀tún ni nǹkan ti fa ìka àtàǹpàkò yá, ó túmọ̀ sí pé wọ́n ń bá ẹni yẹn fa ìjà agbára lọ́wọ́ nú ẹ̀mí. Ó lè bá ti hàn sí lójú ayé o, kẹ́ni ẹ̀ tètè á máa lọ sá eré nítorí wọ́n fẹ́ gba agbára lọ́wọ́ ẹnìyẹn. Service angel ẹ̀ ti weak. Bẹ́ẹ̀ náà ni tíka ìka tó gbẹ̀yìn yìí, ìka tó kéré yìí, òun ló fẹ́ sọ̀rọ̀ nípa pé ṣé wàá lówó lọ́jọ́ alẹ́ àbí wàá yóò lòṣì. Tó bá ti ń di pé àwọn handkerchief à ń gbọ̀n báyìí, máa lọ ṣubú lulẹ̀, spirit of darkness ló wà ní charge. Tó bá ti ń di pé ẹ ṣubú báyìí, Ọlọ́run kọ́, spirit of darkness ló wà ní charge. Tó bá ti ń di pé a ti ń ṣe àpèjẹ fáwọn èèyàn, àwọn èèyàn wá jẹun, wọn wá ní làákàyè mọ́, àrùn tó ń ṣe wọ́n, ìwọ ló ń control ẹ̀. Ètò ti wọnú ètò. Àwọn spirit of secret yìí, àwọn ni mo sọ pé kéèyàn tó lè jáde láyé, èèyàn rí wọn. Àwọn ẹ̀mí yìí, spirit of secret, àwọn náà máa ń dáhùn sí gbogbo ìbéèrè wa ní toilet. Báwo ni èèyàn ṣe ń ra toy tí toy yẹn ń dọ̀tá èèyàn? Báwo lèèyàn ṣe ń sọ pé, "Ah, ó dẹ̀ wù mí kí n máa sin ológbò o," tàbó ń sin ajá? Torí ẹ̀ ní gbogbo àwọn tó ń sin ajá, mo máa ń kàn wo àwọn èèyàn, máa ń rẹ́rìn-ín. Ajá lẹlòmíín sì ló sọ́dọ̀ ló ṣe ó. Gbogbo èèyàn kan ló lè sajá. Tí èèyàn bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó bá rìn wọnú ilé àwọn ẹ̀mí, kò gbọdọ̀ má lórúkà lọ́wọ́. Tó bá wá quality ń tá a gbé dání nílẹ̀ Yorùbá, mo máa ń tẹnumọ́ fún ní gbogbo àfọ àwọn èèyàn pé mo ní òkè ṣó mọ bí Yorùbá ṣe tóbi tó ṣá. Yorùbá dúdú nìkan ló lè bí òyìnbó, òyìnbó lè bí dúdú. Níbi tí quality ara wa lágbára dé. A quality débi pé kò sí tí ò lè tara wa jáde. Nǹkan tó dẹ̀ lè bírú wa ó ṣòro, kò sóyìnbó nínú ẹ̀dá tọ́lọ́run dá, dúdú lọ́lọ́run dá.
Ṣé ká wá gbà pé wọ́n ti dáyé ṣáájú wa ni?
Ilé àwọn ọ̀dà ìṣáájú àwa la bí wọn, ọmọ wa ni wọ́n. Àwọn kan wà nínú àwọn ìṣẹ̀dá omi táwọn náà bẹ̀rẹ̀ sí wá sórí ilẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí mix mọ́ra wa. Gbogbo wa kọ́ lè yàn o. Àwọn kan wà, àwọn iṣẹ́ yàn o. Báyé ṣe rò, báyé ṣe rí kọ́ láyé ṣe rí. Àwọn èèyàn live ayé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wọn pé ó ṣe rí ni. Meanwhile, Ọlọ́run ò sọ fún wa pé ká wá experience tẹ́nìkan sọ pé ó rí báyìí. Ọlọ́run fẹ́ ká wá experience tí wọ́n fúnra rẹ̀ confirm wípé bó ṣe rí rẹ̀ for real, tí ò ń ṣe ti rọ́. Àgọ̀ ní kéèyàn níyà òun ló ń ṣeun. Ìtàn lásán ló máa pa, ló máa fi pa ẹ́ dànù. Tó bá jẹ́nu yìí ni mo gbé o, kò lè sọ fọ́jọ́ 16 kọ́mọ tó ṣubú dànù tí kò tó gbogbo ẹrù ọwọ́ ẹ̀ tó dànù.
Ṣùgbọ́n ìyá tó bá ṣe bẹ́ẹ̀ náà, òun náà ò ní gbádùn náà ayé ń bí, kò ní gbádùn láyé mi. Káwọn èèyàn máa sọ pé àwọn ń bọ́ra sí hòhò fi ṣàdúà tàbí wọ́n ń bọ́ra sí hòhò fi ṣépè, ìwà òmùgọ̀ ni o. Èèyàn kan tan rẹ̀ jẹ lásán, ó ń waste time ẹ̀ ni, ó dẹ̀ fi ń affect many things. Kò sí nínú ẹ̀tọ́ láti bọ́ra sí hòhò fi ṣàdúà fẹ́nìkan
Tó bá jẹ́
àbí fúnra ẹ̀. Ẹ bá ń béèrè lọ́wọ́ gbogbo ẹni tó ń bọ́ra sí hòhò fi ṣàdúà fúnra ẹ̀, ẹ bá ń bí pé oore tó béèrè yẹn bí kí ni ending ẹ̀. And ló ń dáhùn ní latrine, gbogbo yẹn ń pè, gbogbo ayé yẹn ń pè. Àǹjọ̀nù ló ń dáhùn nínú igbó láàrin aginjù, àwọn àǹjọ̀nù ló wà ń bẹ̀.
Lọ́wọ́n orí òkè ńkọ́ tó dákẹ́ rọ́rọ́?
Àǹjọ̀nù ló wà ń bẹ̀ o.
Ṣùgbọ́n àwọn àǹjẹ̀nu orí òkè.
Tẹ́lẹ̀ bá gbé lóye pé olúwa o. Àǹjọ ẹ̀gùn lé wọn ṣá ní àǹjọ̀nù kankan yìí kó síyàn lára. Ẹ bíbi tẹ́ ti wọnú béèrè, àǹjọ̀nù kò síyàn lára. Àwọn èèyàn máa ń ní mental disorder ní iṣẹ́ táwa ń ṣe ní Iṣẹ́ táwa ń ṣe ni àǹjọ̀nù kọ́kọ́ sọ, àǹjọ̀nù yẹn wá kò jáde, ó ní ah, máa jáde sí, máa jáde sí, ó wá jáde.
láàrin sáà àsìkò yẹn.
Mental disorder ni. Kí ni wọ́n ń pè láǹjọ̀nù kọlù yàn? Kí ni wọ́n ń pè ní kéèyàn rí àlìjọ̀nù àbí èèyàn rí ẹ̀mí sójú? Ṣe ní layers ojú wa, ojú wa ó ní layers, ó ní àwọn ibì kan bẹ̀ tó yẹ pé wọ́n máa ń ṣí kúrò ní. Tó bá ti ṣí, ẹ̀ máa rí ohun tó pamọ́. Èmi sọ fún yín pé mo ti rí spirit ní sójú, ṣe ìrántí pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ mo rántí dáadáa.
Èmi ò ṣe báyìí o.
Àwọn spirit tá a sì ń sọ yìí, àwọn ní àǹjọ̀nú.
Àlìjọ̀nù wà nù wọn, ẹ̀mí mímọ́ wà nù wọn, ẹ̀mí èṣù wà nù wọn. Ẹ̀mí èṣù láyé á pé nígbà tí ó mọ̀. Ó ṣe jẹ́ ẹni tí wọ́n lóyà sí ló ń fìyà jẹ. Ṣé o ti mọ̀ pé o lóyà sí èèyàn gidi? Ọlọ́run kọ́ ló ń bá wí, èèyàn kan ló wà lábẹ́ ẹ̀. Ẹnìkan ló lóyà sí léèyàn, Ọlọ́run ìṣọba rú ẹ̀. Kò gbọ́dọ̀ dáhùn tó dáa tó báyìí lórílẹ̀ alàyè kó máa wá sọ pé òun fẹ́ máa dán wa wò, dọ́ta ni wò. Ẹ̀kọ́ ẹ̀mí sọ pé kò sí tó ń jáde ọwọ́ Ọlọ́run. Ẹ̀rọ pé Piscean ní bóyá ọmọ tí wọ́n bí láàrin ọwọ́ February ending sí ọwọ́ March 19, irú àwọn yẹn tí wọ́n bá mú ọtí, wọ́n lè máa ríran. Ẹni tó bá calculate date tí wọ́n bí, month tí wọ́n bí àti year tí wọ́n bí, tó bá sọ di single number tí gbogbo ẹ̀ bá padà jẹ́ 7, tó bá mọtí yóò máa ríran. Ẹni tó bá jọ́ mọ omi, tó bá mọtí yóò máa ríran. Èèyàn ríran ò ní túmọ̀ máì kí ríran bá yẹ jẹ́. O ò ní dájẹ́ mọ̀ kó fọwọ́ gbá wọn lójú. Àwọn ìyá òṣì, àwọn ìyá àjẹ́ máa dẹ̀ sọ nínú ọkọ̀ sí tó máa ṣe. Àlọ́ ò dájẹ́ mọ̀. Tó bá dájẹ́ mọ̀, wọn bí ẹ̀dá ò ní lè sọ. Láàárín kádìjú kálà, irú ẹni tí mo sọ pé tó bá da ìkọlà bọ́wọ́ ọdún kìíní yẹn, bí àwọn ṣe kìíní yẹn fún kó disappear, irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa ó lè ra àwọn òkú, torí pé òun náà ti wà nípò òkú nínú ààyè. Gẹ́gẹ́ bí àwọn òkú ṣe máa ń wá sórí àlàyé wá bá àwọn obìnrin sùn. Gbogbo ìwọ tó bá já sí pé tó o bá sùn, o ò lè control lójú oorun bó ṣe ń control lójú ayé, ò tí ì dèèyàn. Ọ̀tá tó pani jùlọ rẹ, torí wọ́n á mú ẹbí ọ̀rẹ́ ni àwọn fẹ́ pa ẹni, tó fi já sí pé ọ̀rẹ́ làwọn máa ń bẹ̀rù jọ̀tá lọ. Ifá ti wà síwájú kan tó bọ́run mi là. Ó tí mi ò lè ṣe fúnra mi, mi ò lè ṣe fún yàn o, torí gbogbo ẹ̀kọ́ kọ́ lèèyàn máa ń lò ó. Ẹgbọ́n ìwà ayé.
Gbogbo ẹ̀kọ́ kọ́ lèèyàn lò.
Tí èèyàn bá lo gbogbo ẹ̀kọ́, gbogbo ẹkún lèèyàn á sùn. Ṣẹ́rí ilé ayé yìí, ó gba kéèyàn wò fín o. Gbogbo tó bá wù yìí tí òun ṣe pé kàn wà fúnra rẹ̀, àjọ̀nù ló wà ní ẹ̀. Tá a bá gbà fẹ́ni tó ní wá pé ṣe mí bó bá ṣe wù ẹ́, ìyẹn náà ń pè ní loyalty. Bá a lóyà, ẹ̀yẹn náà ń pè ní ìgbàgbọ́ tá a máa ń pera wa yẹn. Pé mo gbọ́ Ọlọ́run gbọ́, ẹni tó bá gbàgbọ́ bó bá ṣe wù, ọba tó dá authority, ó yẹ ká jura wálẹ̀ fún un ni. Ẹni tó bá jura ẹlẹ̀ fọlọ́run kì í ṣàdúrà. Ọlọ́run ò jìnnà sá. Tó bá sì di pé tí ń bọ́ lọ́run sọ̀rọ̀ kan lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run original kan lẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ẹni tó fẹ́ lọ jíṣẹ́ fọlọ́run lẹ́sẹ̀ bá wí. Ọlọ́run tó fi kọjá kẹsẹ̀ máa bá sọ pé Ọlọ́run ṣe ti gbọ́ sà, ẹ máa tún wá lọ́la. Ẹ sàmú bá yín sọ̀rọ̀ níjẹta ẹ̀ tí ì gbọ́ ni, bàbá gidi wo ló ń ṣerú ẹ̀? Àwọn àjọ ló ń ṣọ́lé tiwa, ilé ò ní kọ́kọ́rọ́, ilé mi ò ní kọ́kọ́rọ́ náà, àti géètì kìíní àti géètì kejì, kò síbi tẹ́ bá wọlé, gbogbo ò ní kọ́kọ́rọ́. Aago kan òru ẹ̀ máa sílẹ̀ pẹ̀ máa wọnú ilé, kò sí tó fẹ́ wọlé nítorí pé àwọn àjòrò ló ń ṣọ́lé wa. Bàbá agbára wà o. Àwọn nǹkan kan wà tó bá yẹ pé ká sọ̀rọ̀ advanced level, ká má sọ̀rọ̀ normal level. Ká bá sọ̀rọ̀ advanced, àwọn kan wà tó yẹ pé tọ́lọ́ bá ní òun ò ní ṣe, tí gbogbo ẹ̀ tó wuṣẹ́ bá ní òun ò ní ṣe, tọ́wọ́ àwọn alágbára bá dé díẹ̀, Ọlọ́run á dẹ̀ tún ṣe. Irú 2025 nísìnyí, àbú two kìíní, two kejì àti five.
4 plus 5.
Ó jẹ́ 9.
9.
Ṣé bóyá jẹ́ two níwájú, two lẹ́yìn, tá a bá kọ́ dá nọ́mbà yẹn sí méjì, 2020, tá a bá kọ́ mú nọ́mbà bí ẹ̀tẹ̀ ta yẹn, tá a kọ́ dá sí méjì, àmú two kìíní, two kejì, ó fún wa ní four. Ìyẹn kọ́kọ́ sọ wípé jẹ́ kó rí ẹ pé o máa ń rìnrìn tó bá rí wípé kò ní make sense o, ẹ̀jẹ̀ fẹ́ wẹ̀ o, ọdún ẹlẹ́jẹ̀ là ń lọ yìí o. Ọdún mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tuntun kọ́lá wa yìí, ọdún finishing year ni o, 2025 Rọra parí ẹ̀ lọ́dún yìí, kò wá prepare àti bẹ̀rẹ̀ nǹkan tuntun ní 2026, tó lọ́dún nǹkan tuntun nìyẹn.
tó ti ń bá bọ̀.
Téèyàn bá wà nínú irú ọdún tá a wà yìí, tí onítọ̀hún bá ti wá rí i pé ìlú òyìnbó lòun wà, òun ò sí nílé, ìlú onílùú ló wà yẹn, universal number rẹ̀ ní 9. Kí irú ẹni bẹ́ẹ̀ ṣọ́ra fọ́ràn tó lè gbẹ̀mí. Ọkọ àtìyàwó tí wọ́n bá ń jà tẹ́lẹ̀, fọdún ìsinmi. Ọdún téèyàn gbọ́dọ̀ fi gbogbo ọ̀nà ilé ayé ẹ̀ wá sùúrù ni, nítorí pé ọdún frustration ni o. Ẹ tó bá wà nínú ọdún yìí, ó wà very important for everybody, ṣùgbọ́n mostly fún wọn tó bá calculate any number nínú date of birth ẹ, bóyá day àti month ló calculate, àbí month àti year, àbí day àti year, àbí year àti month, ẹni wọn tó kò lè calculate papọ̀ mọ́ra wọn. Tó bá fi lè ti rí 9 bẹ́ẹ̀ pẹ́rẹ́ báyìí, ṣáà make sure pé o lọ wá security tó ní agbára tí ò ní jẹ́ kó kú dànù tàbí kéèyàn ṣọ́kú. Ọ̀rọ̀ ra padà kọ́ òkú kan ra padà o, kẹ́mi má bọ̀ gangan ni o. Àmọ́ lọ́dún yìí, ọdún protection ni. Kéèyàn protect soul ẹ̀, kó protect spirit ẹ̀, kó protect body ẹ̀, kó protect life ẹ̀ generally. Ọdún tó lágbára ní ìtàn yìí o. This is year of epidemic. Tó bá yẹ pé 5 lèèyàn lò, àsìkò travelling yẹn. Tó bá yẹ pé 4 lèèyàn lò, withdraw àsìkò ọ̀rọ̀ visa náà o, owó yẹn máa sọnù o. Ok, try ẹ̀ náà kó lè confirm ẹ̀kọ́ mi.
Six.
Tó yẹ pé 6 lèèyàn wá ń lò, àsìkò fàájì ni. Ẹ̀yin tẹ́ ń lo 5, tó bá wà ní ọkọ àti ìyàwó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ra yín tó lásìkò divorce ni. Divorce máa pọ̀. Ọdún divorce ni fún ẹni tó bá ń lo 5. Bí ẹ bá wọn ní 9 ṣe máa lura wọn ṣe ní ṣe. Ẹ tó bá yẹ pé 6 náà ń lò, fàájì ni, jayéjayé, ọdún party ni. Ẹ tó bá yẹ pé 7 ní tọ̀dọ̀ tiẹ̀, ìgbà tó calculate ẹ̀, ṣọ́ra fẹ́ wọ̀n, ọdún ẹ̀wọ̀n ló dé yìí o. Prison and poison. Ṣọ́ra fún tó bá fẹ́ jẹun wà fún ẹ ní nǹkan jẹ. Gbogbo tó bá lè dọ̀rọ̀, àsìkò gbígbàdúrà nífẹ̀ẹ́ tó bá ń lo 7. Tó o bá sọ̀rọ̀, spirit, the world of the spirit, wọ́n tẹ́tí kalẹ̀, wọ́n fẹ́ gbóhùn ẹ̀ lọ́dún yìí. Tó bá ń lo 8, má dájọ́ o. Gbogbo àwọn èèyàn ti máa gba orí ẹni ó ti dàrú. Fẹ́ tó ń lo 8, ọdún tó máa rọ opportunity ni, ọdún tó máa jogún ológun ni. Ní tí ò ṣiṣẹ́ fún wọn á kàn fi ṣàánú ẹ̀. Kí ni ìkìlọ̀ táwọn ẹ̀mí ṣe wípé ibi tó ti ń ṣubú rèé o, tí ò jẹ́ ibi tó ń lọ? Are you tired of living in spiritual bondage? Would you like to know what tomorrow holds for you without external help? Imagine a life where the extraordinary becomes part of your everyday. How to Become Extraordinary in the Ordinary is not just a book. It is a gateway to spiritism, wisdom, spiritual knowledge, spirit science, and spiritual energy that reveals the inner power already within you. This book reveals the inner power in you with deep wisdom of spiritism and how to know the spirit attached to many things in life, the elements of the spirit, and the connectivity to everything in life, from the spirit of karma, which is shadow, spirit of earth, air, space, water, wealth, health, spirit of secrets, and many more. How to connect with your own personal service angel, guardian angel, mostly the secret of spiritual energy that connect us to the universe and its influence on all our fingers and body, and how to energize yourself. You uncover the transmigration of souls from incarnation to reincarnation, transformation, reformation, deportation, and final destination. Then, how to see the invisible, how to relate with spirits without any error. Extraordinary explains conjuration, invocation, and their usefulness to access the astral world and your past life in order to manage your current life. The secrets of words and sound with spirit praise to make your own personal spirit praise with the spirit in the area of need. I give details of different readings and ways of predictions, including bubble reading, physiognomy, tasseography, dream interpretation, and the secrets of the world without stress or any error. With all these, you'll become extraordinary in the ordinary. Get your copy. Thank you.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ọlọ́run ó ṣe. Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló Mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi